Aláròye máa wí o.
Èyí ni àwọn iléeṣẹ́ tó ń ṣe pure water tíjọba ti pa lẹ́kọ̀ọ́. Iléeṣẹ́ ìjọba tó ń rí sọ̀rọ̀ omi nípìnlẹ̀ Èkó, Lagos State Water Regulatory Commission, ti ti àwọn iléeṣẹ́ kan tí wọ́n ń pèsè omi inú ọ̀rá mẹ́ta kan pa lágbègbè Ìbẹ̀jú Lẹ́kì nílùú Èkó. Ọjọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù yìí làwọn òṣìṣẹ́ àjọ náà ń lọ káàkiri àárín ìlú Ìbẹ̀jú Lẹ́kì nípìnlẹ̀ Èkó tó sì fi ọwọ́ òfin mú àwọn aláṣẹ iléeṣẹ́ tó ń ṣe àwọn omi inú ọ̀rá tí kò kójú òṣùwọ̀n yìí. Yàtọ̀ sí pé wọ́n ti àwọn iléeṣẹ́ ọ̀hún pa nítorí pé wọn kò ṣe àwọn ọjà wọn láyìíká tó mọ́ tónítóní, wọ́n tún kó àwọn omi inú ọ̀rá kan àti àwọn èyí tó wà nínú ike tí wọ́n ti ṣe sílẹ̀ tí kò bójúmu lọ sí ọ́fíìsì wọn ní Aláùsá nípìnlẹ̀ Èkó. Lára àwọn iléeṣẹ́ pure water tí wọ́n ti pa ní H-Life Water tiléeṣẹ́ Futri Standard Solution Limited tó wà lójúnà márosẹ̀ 4A Ògúntáyọ̀ ní Èkútú níbẹ̀jú Lẹ́kì. Ìdí tí wọ́n fi ti iléeṣẹ́ náà pa ni pé àyíká tí kò mọ́ tónítóní ni wọ́n ti ń ṣe àwọn omi tí wọ́n ń ṣe. Ọ̀pọ̀ yàrá tí wọ́n ń lò ni kò ní ilẹ̀kùn, àwọn òṣìṣẹ́ wọn náà kò sì wà ní ìmọ́tótó rárá. Bákan náà ni wọ́n ti Aquandon Water ti iléeṣẹ́ Ulec Technology Limited tó wà lójúlé 10 òpópónà Gbẹ̀ngà Abíjọ nílùú Ìbẹ̀jú Lẹ́kì pa. Ẹ̀sùn tó fi kàn án ni pé àyíká náà kò mọ́ tó, bẹ́ẹ̀ sì ni àwọn ohun èèlò wọn tó ń lò kò dáa tó. Wọ́n ti Bellevue Water ti iléeṣẹ́ Yosdam Integrated Nigeria Limited tó wà lójúlé 1 òpópónà MKO Oríbánwá nílùú Ìbẹ̀jú Lẹ́kì pa. Ẹ̀sùn tó fi kàn wọ́n ni pé àwọn irinṣẹ́ tí wọ́n ń lò tó fi ń ṣe àwọn pure water wọn kò dára, bákan náà ni àyíká wọn kò mọ́ tónítóní. Akọ̀wé àgbà àjọ náà, abilékọ Fúnkẹ́ Adépọ̀jù, tóun náà wà lára àwọn ikọ̀ tó lọ ṣàbẹ̀wò sáwọn iléeṣẹ́ ọ̀hún nílùú Ìbẹ̀jú Lẹ́kì sọ pé ìjọba ìpínlẹ̀ Èkó kò ní lajú wọn sílẹ̀ kán máa fún àwọn aráàlú lómi tó lè ṣe ìpalára fún ìlera wọn mu. Ó ní gbogbo ọ̀nà ìjọba máa gbà láti kápá àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá gbogbo tí wọ́n ń dọ́gbọ́n ṣe ọjà tí kò bójúmu fún àwọn aráàlú. Ó ní ojúṣe wa ni láti kàn nípa fáwọn oníṣòwò gbogbo nípìnlẹ̀ yìí, pàápàá jùlọ nípa ìpèsè omi, kí wọ́n ṣe ojúlówó omi inú ọ̀rá síta. Ìjọba ti ró wa lágbára dáadáa pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé tí a fi lè mọ̀ lójú ẹsẹ̀ bí omi inú ọ̀rá kan kò bá dára. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tá a bá gbé àwọn pure water náà lọ sí olú iléeṣẹ́ wa tó wà láláùsá ká tó mọ̀. Lójú ẹsẹ̀ láti máa ṣàyẹ̀wò náà tá a sì máa rí kedere. À ń rọ àwọn aráàlú tó ń ṣe pure water nípìnlẹ̀ Èkó pé kó máa ṣe àyíká wọn mọ́ tónítóní, kí wọ́n sì máa rí i pé wọ́n ń lo irinṣẹ́ ìgbàlódé láti fi ṣe é. Alága ẹgbẹ́ àwọn oníléeṣẹ́ tí ń ṣe pure water lágbègbè Ìbẹ̀jú Lẹ́kì, Ọ̀gbẹ́ni Longinus Amaobi, gbóṣùbà ńlá fúnjọba ìpínlẹ̀ Èkó lórí ìgbésẹ̀ gidi tí wọ́n ń gbé nípa àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá gbogbo tó ń ṣe pure water tí kò kójú òṣùwọ̀n láàrin ìlú. Ó ní kì í ṣe ohun tó dára rárá káwọn kan máa ṣiṣẹ́ takuntakun láti fáwọn aráàlú lóhun gidi, káwọn kan sì máa gbọ̀nà ẹ̀bùrú láti bà á jẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.